Audio Jungle. Audio Jungle.
Ṣé Ibrahim yẹn làwọn kan wá sọ pé ó fẹ́ yàwó 75. Àlàyé àbọ̀nbẹ̀ òun náà ni àlàyé àlàdé yìí. Àlàyé tó wà fún òun ní pé àwọn èèyàn sọ oríṣiríṣi tó jọ bẹ́ẹ̀, àmọ́ ibi tí wọ́n ti rí wọ́n lélẹ̀ ni ó wá kù fún ẹni bá jó ní mímọ̀ kó mọ ibi tí èyí tí ó kó ń bẹ̀. Wọ́n lélẹ̀ pé ọjọ́ orí Sheikh Ibrahim 75, ìyẹn nìkan ló fẹ́ jò tọ́. Wọ́n ní tíra Sheikh Ibrahim 75, tá bá mú àwọn ọ̀rọ̀ sáìlú ṣéwù mọ́, ó ju 75 lọ. Wọ́n ní Sheikh Ibrahim kọ́lé 75, Sheikh Ibrahim kì í ṣe ẹni ayé, ilé kan náà ló kọ́. Wọ́n ló ra mọ́tò 75, kì í ṣe ẹni ayé, mọ́tò kan náà tí wọ́n lò tí wọ́n jáde láyé òun bẹ́ẹ̀ ń káwọ́là níbi tí wọ́n gbé sí, àwọn èèyàn ń lọ bẹ́ẹ̀ lọ fi ṣàdúrà. Ó bímọ 75, irọ́ nìyún, àwọn ọmọ wọn gan fẹ́ ju 75 lọ. Ó fẹ́ yàwó 75, kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀. Ó ti wá clear báyìí. Àmọ́ bọ́ọ̀lù ọ̀rọ̀ ìyàwó iṣẹ́ òtí rí tí wọ́n fi bímọ tó pọ̀ tó bá wọn. Àwọn àfáà wa ń gbà tá bí wọn. Wọ́n ní nílùú Senegal. À ń bọ̀ bí ṣẹ̀ríà o. Nílùú Senegal, wọ́n ń pè nǹkan kan ní járíà nínú ṣẹ̀ríà. Àwọn járíà yẹn, òun làwọn obìnrin téèyàn ní lẹ́rú, àmọ́ tí kìí ṣe pójú ogun láti mú wọn. A bá bẹ́ẹ̀ nínú constitution Senegal, wọ́n ló wà ń bẹ́ẹ̀ pé èèyàn máa ń lẹ́rú kó dà dọ̀la. Àwọn pé èèyàn ò jẹ́ṣẹ́ nínú wa yìí kó lẹ́rú òun lèèyàn kan. Constitution wa ò fààyè gbà bẹ́ẹ̀. Àwọn ṣe Ibrahim wá bá àwọn jàwárí lọ́dọ̀ àwọn bàbá wọn. Àwọn jàwárí yìí sì rí Ọlọ́run sọ ń pa wọn pé walladhina, àwọn tó jẹ́ pé hum li furujihim hafizuna illa ala azwajihim aw ma malakat aymanuhum fa innahum ghayru malumina faman ibtagha wara'a dhalika fa ulaika humul aadun. Àwọn tó jẹ́ sí pé wọ́n máa ń ṣọ́ abẹ́ wọn illa ala azwajihim, àfi lọ́dọ̀ àwọn ìyàwó wọn. Ala azwajihim yẹn tí Ibrahim wá fẹ́ mẹ́rin tó pé, wọ́n fẹ́ mélòó? Mẹ́rin tó pé. Àmọ́ mẹ́rin yẹn báyìí lọ́lọ́run tí mọ́ ṣe. Tí Ibrahim ní àwọn fẹ́ ṣe nǹkan kan láyé tí ì ṣe pé ànábì ò ṣe. Ṣé Ibrahim wá fẹ́ ẹni tó jù wọ́n lọ lọ́jọ́ orí dáadáa, bá ànábì ti fẹ́ Khadija. Ìyá tó bí Sayyida Ruqayya àti wàhùn, ismu wa Ummu Kulthum. Ó ṣàgbà ṣéwù dáadáa, ṣéwù dẹ̀fẹ́. Kódà Sayyida Ruqayya tí wọ́n bí fún ṣéwù nìkan náà ni wọ́n bí àwọn làbí gbẹ̀yìn, wọ́n ti bí àìmọye ọmọ tó dàgbà. Nígbà tí wọ́n wá fẹ́ ìyá náà, wọ́n wá pé ọ̀kan náà kúlà fọ́ wọn pé ẹni yìí àwọn rí pé ọmọ kan tó wà láàrin àwọn àti ẹni. Wọ́n sì ti ṣe níbi pé wọ́n fẹ́ gbogbo gbà radiyallahu ta'ala anhu. Tí ó máa ma kọ lẹ́tà pé àwọn arba'atu hara'ir, àwọn mẹ́rin tàwọn tó jẹ́ tọ́tọ́ lọ́n fáwọn, orúkọ wọn rèé. Àwọn fẹ́ kọ́ káwọn lè mú mi. Àwọn fẹ́ kọ́ káwọn ṣe kí ni? Àmọ́ tí wọ́n bá kọ ẹlòmíì, ìṣesí iṣẹ́ ò ní pé wọ́n nílé wọn. Wọn kàn ní súnmọ́ mọ́ ni. Wọ́n wá máa ṣe jẹ̀mú pé kó mọ tọ́mọ rẹ̀. Ìyá tó bí Sayyida yẹn, Ummu Kulsum ni wọ́n jẹ́. Ọjọ́ kan náà ni ṣé ó fẹ́ ìyá yẹn àti ìyá tó bí Al-Khalifatu Rahil Sheikh Ahmad Tijani, Maryam lórúkọ tí wọ́n jẹ́. Wọ́n nígbà táwọn èèyàn wọ́n sọ pé ó kúndùn obìnrin pọ̀. Ṣé Ibrahim sọ pé èmi kúndùn obìnrin. Àsárìtù Hubbal Mustafa ni dúnà gẹ́rì yìí. Ìbá náà bí mo fẹ́ jọ walau ká.
Walau kana Maryam.
Ummul Kulsum ni ló wá kún mi lójú ni, àbí Maryam ló kún mi lójú? Ìfẹ́ ànábì ni. Umm Kulsum yẹn wà láyé ń tiẹ̀, wọ́n kọ òun. Mariam yẹn kú. Gbogbo ìgbà tí kan bá ti wá kúrò báyìí, ṣé wo tún fi mí sí? Mẹ́rin yẹn ó pé. Gbogbo wọn náà ni wọ́n wá ń bímọ o, torí ẹni tí kò yé ká ṣàlàyé. Èyí tó kú, wọ́n lé ní mẹ́rin tó kú nínú ìyàwó. Tó bá ti ń lọ báyìí, wọ́n fi mí sí, wọ́n sì kọ lẹ́tà pé àwọn arúgbó ará ìlú àwọn o, báyìí lórúkọ wọn tí wọ́n wà nílẹ̀ báyìí. Wọ́n á ní tíra kan wà, tíra yẹn sọ pé àmì téèyàn fi ń dáhùn ẹni Ọlọ́run bá mọ̀, òun ni kẹsìrọ́tù munakaha.
Wọ́n ṣe nìka.
Wọ́n fẹ́ yàwó tó pọ̀ gan.
Dáadáa.
Wàláhì òótọ́ ni, àmọ́ tíra yẹn ò tí ì pè tẹ́ ẹ̀ bá bá ń bẹ̀ pé àmì téèyàn fi ń dáhùn ẹni Ọlọ́run mọ̀ náà ni kẹsìrọ́tù tọ́lák. Bí wọ́n bá ti ń fẹ́ náà, wọ́n máa ń tọ̀ lákọ̀ náà, tó lánàbì náà tọ̀ lákọ̀ rẹpẹtẹ. Ẹ gbọ́.
Hayakumullah.
Ṣé Ibrahim wa ń fẹ́, wọ́n ń tọ̀ lákọ̀. Àwọn arba'atu ará ìlú ti pé mo wá padà sọ́dọ̀ járíyà ìlànà láàzíwájú mo ti lọ. Àwọn máa malakati àìmánu. Àwọn malakati àìmánu hum làwọn jàwárí yẹn. Annabi sallallahu alayhi wa sallam. Annabi ni àwọn èèyàn mẹ́ta kan wà, salasatun yu'tawna ujurahum marratayn.
A fún wọn lẹ́san wọn lẹ́ẹ̀mejì.
Ẹ̀mejì ni wọ́n gbẹ̀san.
Ẹni àkọ́kọ́ lẹni tí ó bá nábì rẹ̀, tánàbì rẹ̀ wá lọ, tánàbì Muhammad wá dé tó tún wá gbà fún, yóò gbà ládàá pé ó bá Musa àti Isa, ó wá ṣe tàlá ànábì wa Muhammad. Ẹni àkọ́kọ́ nù. Ẹni kejì lẹni tó jẹ́rú, ó ṣe dáadáa sólówó orí rẹ̀, ó tún wá sin Ọlọ́run dáadáa, yóò gbà ládàá pé ó ṣe dáadáa sólówó orí rẹ̀, yóò gbà ládàá ìjọsìn tọlọ́run. Ẹni kẹta lẹni tó ní járíyà, tó wá kọ́ lẹ́kọ̀ọ́ dáadáa, ó wá túkùn ẹrú lọ́rùn rẹ̀, ó wá fẹ́ níyàwó, yóò gbà ládàá méjì. Ṣé Ibrahim ṣe yìí? Ó tún wá kó àwọn sàbáyá. Àwọn sàbáyá làwọn alọ́jagun, àwa kó wọn lẹ́rú wá. Àwọn obìnrin tí wọ́n bá mú ń bẹ̀ yẹn ni wọ́n ń jẹ́ sàbáyá. Ṣé wọ́n pé wọn láwọn jàwárí, àwọn kì í ṣe lójú ogun, Akànní lẹ́rú ni, bóyá ara ni àbí wọ́n rajà wọn rówó san, wọ́n ní ẹgbọ́n ọmọ yìí àlè sanwó gbèsè yẹn, ẹ mọ́ mú lọ. Àwọn sàbáyà, àwọn bàbá tí wọ́n bí ṣe Ibrahim, mujahidun, Jagunjagun ẹ̀sìn ni wọ́n.
Wọ́n jagun ẹ̀sìn.
Gbogbo àwọn sàbáyà tí wọ́n tún wá kó náà, wa nabi sallallahu alayhi wa sallam, annabi ní kullu zati zawjin.
Gbogbo ẹni tó ní ọkọ kan.
Obìnrin tó ti lọ́kọ, ìtìyánu hazinan illa insubiyati, kásùnmọ́ ṣìnà ni, àyàfi tó bá jásí pé lójú ogun ni wọ́n ti kó wọn wá. Ọkọ tó ní tẹ́lẹ̀ yẹn kò í ṣọkọ mọ́. Ó ti yé bẹ́ẹ̀ bá da, ó fẹ́ yàwó arba'atu hara'ir, ó ṣe ìbùdálù zaujin makana zaujin. Nínú àwọn arba'atu hara'ir, èyí tí wọ́n tọ̀ lákọ̀, wọ́n tọ̀ lákọ̀ rẹ̀. Nínú àwọn arba'atu hara'ir, èyí tó kúkú, wọ́n pààrọ̀ rẹ̀. Ṣé ó ní mẹ́niyàn ó pé ká tó wá ka àwọn jàwárí, àwọn sàbáyá? Ọ̀rọ̀ bí àwọn iṣẹ́ ti jẹ́, ó ti yé báyìí. Ìgbésí ayé kan tó wájú ìgbésí ayé ànábì tó ti ṣe wà fẹ́ rí, ṣé ó ní híyà hayati kulluha jamalu.
Hiya hayati kulluha jamalu.
Wa inda mauti tamali kamalu.
Wa inda mauti tamali kamalu.
Ọlọ́ni láàláàzíwájì, gbogbo ìgbésí ayé mi jamalu ní ẹwà ní.
Hayati
Tí n bá tó wá kú tán, iye èèyàn tí ò rántí gbà fún mi lójú ayé wọn, àwọn ọmọ wọn gbà fún mi lẹ́yìn wọn. Wa inda mauti tamali kamalu. Wa inda mauti tamali.
Kamalu.
Nítorí èèyàn kò lè mọ́ sí tí wàá mọ dà lẹ́mìí rúpẹ́ ọlọ́ni ìlà aláàzíwájì, kí ló tíyàwó mẹ́rin ò tí tó ní tó tún wá káwọ́ mọ́mọ́ làkàtì àìmọ́nù.
Malakat aymanuhum.
Èwo ni kọ́ tún mẹ́rù mọ́? Ọlọ́run ọba ó mọ̀ ọmọ fẹ́rù sí ni. Wọ́n lọ mítìn kan, rọ́ọ̀bì tọ́tù àwọn ulama lágbàńlá ayé. Àwọn afáwà dìde, wọ́n pọ̀ láyé lónìí tó jẹ́ pé wọ́n fẹ́ mọ dísáìnì ẹ̀sìn bọ́lọ́hun ti pé lójú kèfèrí, kí kèfèrí lè gbà ọ̀sìn fẹ́ ọkọ̀, kèfèrí ò ní gbà, torí wà láńtẹ̀rì dọ́ńkàlì yahudu wà lánàá sọ́lá àtàtẹ̀tẹ̀bíà millatahum. Àwọn afá kan wá dìde pé gbogbo àmúnilẹ́rú kìnìkan kìnìkan kò sínú Islam, kò sínú Kùránì. Ṣé Ibrahim dìde? Ṣé Ibrahim ní ọ̀rọ̀ tí ń sọ yẹ́ nínú muqaddimah tafsir Sheikh. Ṣé Ibrahim ní ká ní pé ní tẹ́ ń sọ ní pé Islam ò fọwọ́ sí kéèyàn kan jẹ́ èèyàn kan nípa, Islam ò fọwọ́ sí kéèyàn kan fìyà jẹ èèyàn, Islam ò fọwọ́ sí kéèyàn kan wà lókè kó wá mọ́ tàwọn èèyàn kan mọ́lẹ̀, agbọ́ ó sì yé wa. Àmọ́ ká ní pé kò sẹ́rú ni ẹ̀ ń sọ ni, àìmọye àyànú Kùránì lẹ́ẹ̀ nídìí láti parẹ́ gbogbo àwọn ọmọ mọ́làkátà ìmọ̀nùkún ọ̀yìn tí kò rọ́kọ́bà ibo lẹ́kọ̀ọ́ sí. Àmọ́ Ìsìláàmù ó bá ńlẹ̀ ni, Ìsìláàmù bá ńlẹ̀ ni, Ìsìláàmù wá fẹ́ eradicate ẹ̀. Ọgbọ́n tí Ìsìláàmù wá lò ní pé bó bá ti wá ṣẹ̀ṣẹ̀ kan báyìí, Ìsìláàmù sọ pé kàfàrà ni etí kò rọ́kọ́bà.
Lọ tó kún ẹrú.
Àkọ́kọ́ tí ó sọ ní ẹni tí ó bá ní kápá kó ṣe mí. Bó bá fẹ́ járíyà yìí àbí sàbáyá ló fẹ́, ọmọ rẹ̀ ọmọ rẹ̀ ni, òun kì í ṣèyàwó, bó bá kú kò ní gbógun, òun ọmọ wa gbógun, ọmọ ẹrú ó wá sọ ìyá rẹ̀ di ọmọlábí. Kò yẹ yín sìn ajásí pé tí Islam fẹ́ ṣe náà ni bó fẹ́ liberate everybody kúrò nínú ẹrú. Ọlọ́ni fàyín náà ń gẹ́rù màlúmínà, èyàn kan gbúdọ̀ bú wọn. Ẹ dákun, ṣé Ibrahim tí Ọlọ́run ọba òbú, ṣé èébú ẹ wà lẹ́nu èèyàn kan? Ìyá àyà tí kò ló àjàmá lò wà ẹ́ ń dámọ̀ tí.
وعند موتي تمري كمال.
Lábẹ́ gbogbo ń tá a sọ yẹn lọ́dọ̀ Ọlọ́run lọ́sùpé lánàá fáríkù bẹ́ẹ̀ náà àdé mímú, wọ́n sọ pé wòlíì kan wòlíì ni, gbogbo wòlíì tó ń bẹ lẹ́yìn lẹ́gbà pé wòlíì ni, ó dọ̀dọ̀ ṣé Ibrahim lẹ́ni ẹ̀mọ́ wòlíì. Kamilu asiri yìí nìyẹn, man kafara bihi fahuwa maqtu'un anillah.
Wọ́n ti gé dànù.
Kò lè dọ́dọ̀ Ọlọ́run, kò lè ibi kankan lọ.
Torí adúpẹ́ tiwa bá ti gbà fún Ṣéhù Ibrahim, la gbà fún Ṣéhù Tìjání, la gbà fún Ṣéhù Abdul Qadir, la gbà fún Ṣéhù bẹ́ẹ̀, la gbà fún Ṣéhù gbá, la gbà fún Ṣéhù àwo, gbogbo wọn làfà.
أولئك سوف يؤتيهم أجورهم وكان الله غفورا رحيما.
Ó yẹ jẹlé mú káwọn ṣéhù tó ṣàdúrà fún wa. Thamma fil khafa'i umurun. Àwọn ọ̀rọ̀ sì pọ̀ nípa mọ́tà sọ. Àwọn ọ̀rọ̀ yẹn la ta'rifunaha, ẹ ò tí ì mọ̀, ẹ̀yin kọ́ ní bá wí o.
Hayakum Allah.
Ẹni tó lọ̀rọ̀ mọ̀rọ̀ walan ta'rifuha.
Ẹ sì lè mọ̀.
Nítorí ẹ̀ láàfà kì í ṣe kéwú ọdún 8 ní kíláàsì. Àwọn kéwú yẹn kì í ṣe kéwú ọdún 8 ní kíláàsì.